A kí gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Òrèǹté àti Bàbá Àlùbáríkà Wẹ́bìdà ní ìlú Ìgbódú. Ṣe mọ̀ wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó ṣọ́ wa lọ́sẹ̀ tó kọjá, ṣọ́ wa padà lọ́sẹ̀ yìí, torí gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ẹ̀jẹ̀ àmọ́ dúpẹ́ ni o. Òun náà ni bí tẹ́yìn bá wà, ẹ̀ wà save kẹsì máa dúpẹ́. Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀ Awẹ́bìdànù ní ìlú Ìgbódú ní kòdú ọ̀gá ẹ̀lùkùmẹ̀dẹ́ láti yànnàná gbogbo yìí tí a bá máa sọ lẹ́ni. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ ṣètò yìí bá ṣe ń ṣe kó ba lè rí bó ti ń rí. Bàbá o, ọ̀rẹ́ sà, kú dédé àsìkò yìí sà.
Àti sọdún o.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run.
Àsọdún àsọdún. Ọlọ́run ti jẹ́ ká rọ́dún sí. Ẹ̀yìn ọdún, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa.
Aláwọ̀.
Má ṣe lè láṣẹ mọ̀ fún wa.
Àmín Ọlọ́run.
Àtàwa àtọjú tó ń wò wá àtàwọn olólùfẹ́ wa.
Àmín.
Ó kí aláṣẹ ilé wa.
Bẹ́ẹ̀ ni.
Òyìnbó. Òyìnbó ilé wa.
Ìmúlẹ̀ bàbá ẹ̀.
Olórí ẹbí wa. Apàṣẹ wa. Number one, ojú tó lé. Iná tó bá ń torí àmẹ́ni tí máa bínú.
Òkè díẹ̀ tó ní nǹkan ní nǹkan.
Ẹ mọ̀ pé máa dùn ẹ máa lòmí, etí máa dùn ẹ lòmí téèyàn bá ń dáko èèyàn. Ìta ni wọ́n á dùn báyìí.
Èmi mọ̀.
Ọlọ́run wọlé àwọn tó ń dùn mọ́, á rí dùnú gbà.
Àmín Ọlọ́run.
Ọlọ́run wọlé àwọn tí ń dùn tí ó lè sọ, àní rí ìbínú Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ó di mélòó?
Ó di méjì.
Ọlọ́run yẹn náà ti tó.
Ok. Ẹ bàbá, lórí ètò lénìí, ohun tó ń ṣẹlẹ̀ nílùú náà ni, nítorí pé ìlú Nàìjíríà lénìí ó ti wá di nǹkan tó jẹ́ wípé kọ́lọ́mọ kó kìlọ̀ fún ọmọ ẹ̀. Pàápàá àwọn èèyàn kan ìyàwó ààrẹ ní àwọn àbùkù kan, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan wípé ẹ ṣe mọ̀ wípé àwọn ọmọ tó kó lọ́yọ̀ọ́ wọn tí kò wọ́n lẹ̀ àtàwọn olùkọ́.
Lọ́yọ̀ọ́ ni àbúgbòmọ̀ṣọ́?
Ẹ Ọ̀yọ́ ló máa ń pè, Ọ̀yọ́ State ni. Ó wá jẹ́ Ògbómọ̀ṣọ́. Abáníkà ka bí wọ́n ṣe ń ka state and capital wá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bọ̀ ìlú tó wà lábẹ́ Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, torí abẹ́ Ọ̀yọ́ lògbómọ̀ṣọ́ wà. Bó ṣe jẹ́ nìyẹn. So àwọn ọmọ tó kó níbẹ̀, wọn kó wọn lẹ̀, àti tíṣà àtọmọ wẹrẹ àtàwọn ọmọ tó tún ṣe pẹ́lí díẹ̀, wọn kó gbogbo wọn lẹ̀. Wọ́n wá ní ìyàwó ààrẹ wa, ìyẹn ìyàwó Bọ́lá Ahmed Tinubu, ṣe mọ̀ àwọn èèyàn rò pé ó yẹ kó tiẹ̀ tara bí amọ́, pé kó tiẹ̀ tara, òun ni kò tara o, wípé ìgbà tó máa pàpè jẹ́ àwọn obìnrin, wọ́n pè wọ́n ní woman leader nínú ẹgbẹ́ APC. Kò tiẹ̀ kò tara. Ohun tó sọ ń bẹ̀dẹ̀ ni wípé kọlọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀ wípé ọmọ tá a bá kọ́ láti kékeré ló máa gbélé ta kọ́tà, wípé àìkọ́mọ òun ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí báyìí. Ó wáá fi mọ́tò, ìyẹn àwọn bọ́ọ̀sì bíi 14 passenger, bí àwọn bọ́ọ̀sì yẹn, ó fi ta woman leader kankan lọ́rẹ. Àwọn èèyàn wá ní ṣé bó yẹ kó ṣe nìyẹn, wípé ní arántí ńgbà tí wọ́n kó àwọn Chibok girls tí Jonathan wà lórí oyè, ìyàwó Jonathan, wọ́n ní ṣe ló ara abiyamọ yẹn tá wá sórí ẹ̀rọ ayélujára, tá wá sórí ẹ̀rọ alágbàtà, tá wá sórí tẹlifíṣàn àti rédíò tó ń pariwo pé ṣó dá báyìí, àdẹ̀bẹ̀rù Ọlọ́run, pé ṣàtìrí yàtọ̀ nínú àwọn Yorùbá wa àtàwọn tí ó ṣe Yorùbá.
Ṣe rí bó ṣe rí? Ọlọ́run, Ọlọ́run, ṣe rí, ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ. Ọ̀rọ̀ máa ń ká wa lára jura wa lọ. Ajá bíamọ jura wa lọ. Ẹ lo àwọn abiyamọ míì, torí pé ọmọ jí ọbẹ̀ jẹ, wọ́n á nà án nà án nà, wọ́n á ya bíléèdì lọ́wọ́. Abiyamọ míì, nítorí pé ọmọ jí nǹkan tí ò tó nǹkan kan nínú ilé, á na ọmọ, á fata sí i. Inú abiyamọ ni. Abiyamọ míì kẹ̀dẹ̀rẹ́ kò lè ṣíwá òkè kó nà ọmọ, abiyamọ ni. Yèyé Oge tó ń gbọ́rọ̀ yìí.
Àgbọ́yé sà.
Àní abiyamọ kan wà, ọmọ ó jẹ ẹran jẹ nínú pọ́ọ̀tù. Òní tí ń tọ́mọ yìí bọ̀ láti kékeré o. Torí pọ́mọ mú ẹran nínú pọ́ọ̀tù tí wọ́n ká mọ́ ọ́n, wọ́n á na ọmọ yẹn.
Àbí kí wọ́n ya ń bíléèdì, kí wọ́n fata sí i. Abiyamọ míì yóò dẹ̀ na ọmọ báyìí, á ya ń bíléèdì torí pé ọkà àmọ́ kó jí nǹkan. Bó wá là ń lọ, a ní tara ọmọ jura wa lọ. Abiyamọ mi ò dẹ̀ lè gbẹ́gba sókè kó na ọmọ tọ̀. Sọ wá rí kí ló wá bí gbogbo ẹ̀? Àìnífẹ̀ẹ́ mọ́ okun, àtẹ̀lé ọ̀rọ̀ Bíbélì, àtẹ̀lé ọ̀rọ̀ Alukuran, kò sọ̀rọ̀ ìfẹ́ mọ́. Tẹ́ bá wo Báíbù, ó ní gbọ́ ọmọ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa Olúwa kan ni o. Kí wọ́n ṣí gbogbo iyè rẹ lé, kí wọ́n ṣí gbogbo ọkàn rẹ lé, kó o sì máa kọ́ àwọn ọmọ rẹ tó o bá sùn, tó o bá jí àti tó o bá rìn lọ. Ìkejì tó dàbí rẹ̀, ó ní fẹ́ ọmọ làkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ó ní kò sí òfin mìíràn tó dàbí èyí ò ní mọ́. Sáwàá lẹ́ni tó sọ bẹ́yìn àtàwọn tí wọ́n kọ́ wọn ò ní làákàyè ni. Ókè, ta ló wá fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara rẹ̀? Èèyàn mélòó ló kù bẹ́ẹ̀ mọ́ láyé? Ẹjọ́ ti dára ẹ̀ náà. Wọn ò rọ́mọ, wọn kọ́ ọmọ sá, wọ́n jí ọmọ gbé, wọ́n kọ́ ọmọ sá, ọmọ ìyá kan náà ni. Ẹ̀ wá lọ ń há mọ́tò, ẹ wá láwọn ọmọ ọ̀gbẹ̀kọ́. Ṣebí ilé ẹ̀kọ́ ni wọ́n ti kọ́ ọmọ? Ṣé gáràjì wọ́n ti lọ jí ọmọ kó ni? Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà yìí? Ah, Ọlọ́run o, a nítara abiyamọ jura wa lọ, a nítara abiyamọ jura wa lọ. Bàbá mi fẹ́ràn ọmọ tí ìyá mi burú, ìyá mi fẹ́ràn ọmọ tí bàbá mi burú, bọ́tí àwọn méjèèjì ò gbọ́dọ̀ burú papọ̀ náà o. Ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ àánú ni, ọ̀rọ̀ téèyàn bá gbọ́ tó yẹ ká bí amọ́ máa dorí kodò ni. Kí wọ́n lọ kó ọmọ nílé ẹ̀kọ́, wọ́n tún wá kó tíṣà mọ́ nílùú tó ní ọba, tó níjòyè, tó sì lólórí. Àà, Kùránì ní wàtákù láhà, ó ní ẹ mà páyà Ọlọ́run. Wàtákù láhà, ẹ mà bẹ̀rù Ọlọ́run. Wàtákù láhà, ẹ má pàdé Ọlọ́run níjọ́ kan pẹ̀lú gbogbo àádáàdá lé ayé yìí. Tí Bíbélì ní aṣiwèrè èèyàn tí ń kó ọrọ̀ jọ tí ò mẹ́ni tí ó lò ó. Kò tábíamọ míì bá gbọ́, abíamọ míì gan, wọ́n ń pè mí, wọ́n ń sunkún, wọ́n ń pè mí, wọ́n ń bara jẹ́. Bàbá, ẹ gbọ́ báyìí, ẹ bá wa gbàdúrà. Bàbá, ẹ dákun, ẹ bá wa gbàdúrà, ẹ bá wa gbàdúrà. Láti bí ọ̀sẹ̀ kan lèmi náà ti ń gbọ́ báyìí, ṣùgbọ́n ńgbà tẹ́ wá dé yìí lèmi tó wá gbà pé lóòótọ́ ni wọ́n gbé. Ńgbà táwọ̀ ò mọ̀, ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní òun ní bàbá rọ́. Ṣùgbọ́n àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, àtẹlẹ́sìn kan àbáláyé o, àtolóṣèlú o, àtẹni tí èso àtolúṣòwò, kí gbogbo wa máa rántí pé a pàdé Ọlọ́run níjọ́ kan o, a sì jíyìn iṣẹ́ wa. Tá a bá wá fẹ́ jíyìn iṣẹ́ wa, kí ni a fẹ́ mú lọ bọ́lọ́hún? Ọ̀dà, kí ni a wàá sọ fọ́lọ́hún pé ńgbà tí ọkọ mi ń ṣe ààrẹ, wọ́n gbé àwọn ọmọ, èmi wá lọ ìlú kan, Ń lọ há mọ́tò fún wọn. Ìdájọ́ kí ni Ọlọ́run ó ṣe ní ìdájọ́? Ìdájọ́ Ọlọ́run sì pẹ́ ju tayé lọ. Àádẹ́jíyìn iṣẹ́ níjọ́ kan. Ah, wẹ́ n ta kàn lè sọ ni pé àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtẹlẹ́sìn kan àbáláyé, ẹ dákun, ẹ já pawọ́pọ̀ ká bẹ Ọlọ́run, ẹ já pawọ́pọ̀ ká bẹ Ọlọ́run, ẹ já pawọ́pọ̀ ká dìde ọ̀rọ̀ ẹ́. Ókè, ṣebí jóòní tí wọ́n ní wọ́n wálé Haúsá, ṣebí ṣọ́ọ̀ṣì lẹ́nìkan ti ṣí oyin lẹ̀, ṣebí déédéé àwọn tí wọ́n wá hùwà bí lóyún yẹn ta kò tara kò tàwọn ará ṣọ́ọ̀ṣì. Àwọn ìjọba ò ṣe wárú agbára yìí kí wọ́n jẹ́ ká dán wò ẹ́. Tọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹ́, tọ́rọ̀ bá tú ọ̀rọ̀, tá a bá débi ọ̀rọ̀, èmi lè fọlọ́ntì ara mi pé ká wá bá ṣe ṣe oyin, ká pe oyin, ká tẹ̀sí ẹ̀ wò bọ́ yóò máa jáde. Kẹlòmíì náà tún gbé tiẹ̀ wá, kẹlòmíì náà tún gbé tiẹ̀ wá. Wọ́n jẹ́ ká papọ̀ síbi nǹkan àbáláyé ká fi máa gbèjà ara wa. Nígbà oyin bá ta wọ́n tí ó ta wọn ọmọ lọ́hùn-ún, ọ̀rọ̀ ò níyanjú náà. Ṣebí ṣọ́ọ̀ṣì lẹ́nìkan ti ṣe ń jò níhìn, ṣebí kò tàwọn ará ṣọ́ọ̀ṣì, ṣe báwọn tí wọ́n wá bá wọn jà ń ṣọ́ọ̀ṣì lóyún ń ta. Nǹkan dẹ́kù nílẹ̀ Yorùbá, bọ̀tú gbogbo wa ìfẹ́ owó là ń wá, ànífẹ̀ẹ́ ara wa. Bíbélì ní ká fẹ́ràn ọmọ làkejì gẹ́gẹ́ bí ara wa, a fẹ́ràn ọmọ làkejì gẹ́gẹ́ bí ara wa. Abiyamọ wo ni ó délé tí ò ní rọ́mọ rẹ̀ tínú rẹ̀ ó dùn? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa ń kẹ́lòmíì la jọ̀rọ̀ ara ẹ̀ lọ. Táburú bá ń ṣẹlẹ̀, wọn ìbú aráàlú, olórí ni wọ́n máa ń ké pè. Àbùkù yìí gbogbo Nàìjíríà ní kàn. Èmi sọ fọlọ́run lénìí, pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, mo sọ lẹ́ẹ̀mẹ́ta, wọn ò ní pa àwọn ọmọ yẹn. Ọlọ́run ó rọ̀ wọn lójú, wọn á dẹ̀ ju àwọn ọmọ yẹn lẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú títóbi Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run dákun jẹ́ ó rí bẹ́ẹ̀. Nígbà tá a bá fi tún ṣètò, ká dúpẹ́ lórí pé wọ́n ju àwọn ọmọ yìí lẹ̀. Ah, abiyamọ yàtọ̀ sábíamọ. Gbogbo ọ̀rẹ́ tó bá bá mi ṣe, tó bá ti lè nà mí lọ́mọ, mi ní bẹ́ẹ̀ sọ, inú mi ò lè dùn sí ẹ mọ́. Torí abiyamọ yàtọ̀ fábíamọ. Láti gbà mo ti gbọ́ gan, kò dùn mọ́ mi, kì í sọ̀rọ̀ tó dùn ún gbọ́. Ta ni ò lọ́mọ nílé ìwé? Ta ni ọ̀bẹ lọ́nkọ́ ọmọ òun lọ sí skul? Nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀ Haúsá, ó ti ń dógbòmọ̀ṣọ́. Abẹ lọ́nkọ́ mọ́ dọ́yọ̀ ni, abẹ lọ́nkọ́ mọ́ dé Ìbàdàn ni, abẹ lọ́nkọ́ mọ́ dé Èkó ni, abẹ lọ́nkọ́ mọ́ dé Ṣàgámù ni. Ṣùgbọ́n kò kàn mí o, kò kàn mí o. Wọ́n sì ní èyí ò tọ́rọ̀, tọ̀hún ò tọ́rọ̀, fìlà àmọ̀lé ń kù pẹ́ kí ọ̀rọ̀ ìbò nìkan sì kò sí ẹ̀yẹ kó lórí kankan sọ̀rọ̀, kò sí ẹ̀yẹ kíyàwó ààrẹ kankan sọ̀rọ̀ lákòókò ìkọjá pé ìrònú bí wọ́n á ṣe rọ́mọ òun ṣe báwọn ọkọ ẹ̀ náà, ẹ̀yìn ló dàkúkọ ìyàwó yìí náà, ẹ̀yìn náà ló da adìẹ tó bímọ. Ṣebí kékeré làwọn náà wà kọ́lọ́n tó gbé àwọn náà dàgbà báyìí. Àwọn ọmọ yìí náà ó dàgbà. Ìhà tá a bá ṣe ní kálukú ọ̀ràn tí lẹ́yìn wá ọ̀la. Ẹ dákun torí Ọlọ́run, ẹ já fi ọ̀rọ̀ ti ìyàwó ààrẹ lẹ̀, ká lọ sí pé gbogbo wa.
Ẹ jẹ́ a jọ máa fi sínú ọkàn àdúrà, ẹ jẹ́ a jọ máa bẹ lọ́hùn pé Ọlọ́run dákun fà wọ́n ọmọ yìí lẹ̀, Ọlọ́run dákun fi wọ́n lẹ̀, Ọlọ́run ló kó wọn. Ṣebí wọ́n ló yọ Yúsúfù kúrò nínú kànga lọ tẹ́lẹ̀ dé nígbà wọn parọ́ máa kó ṣàgbèrè, ṣebí wọ́n ló yọ ọ́ kúrò. Ìwọ ọ̀hún náà nìlérí ayọ̀ ṣẹ tí Yúsúfù dọba. Ọlọ́run kó àwọn ọmọ yìí dé, kí wọ́n sì dèèyàn pàtàkì lọ́dọ̀ wa, ká sì rí wọn pẹ̀lú ìdùnnú, kínú gbogbo àwọn tí wọ́n bí wọn náà sì dùn. Gbogbo bímọbímọ ayé, Ọlọ́run tọmọ ń palẹ́kún, tọmọ ń dẹ́rùbà lákòókò yìí, Ọlọ́run dákun sọ ọ́ dídùnnú fún wọn. Ẹni tí ń dùnnú, Ọlọ́run má bànú jẹ́. Ọlọ́run, Ọlọ́run dákun má bànú jẹ́. Ọlọ́run, Ọlọ́run dákun má bànú jẹ́. Ọlọ́run, ẹ jọ̀ọ́, ìbẹ́ lọ́run lọ̀rọ̀ yìí kàn ká dẹ̀ pé àwọn àgbà mọ́ra. Èyí tí wọ́n bá ní tó mọ̀ pé ó ṣiṣẹ́, tẹ́ẹ̀sì ẹ̀ wò. Èyí tí wọ́n bá mọ̀ pé ó ṣiṣẹ́, tẹ́ẹ̀sì ẹ̀ wò kí wọ́n jáde ọ̀rọ̀. Ṣùgbọ́n ẹja jáde àdúrà, kò ṣe ń tọ́lọ̀ ń ṣe tì. Gbogbo agbára Fìrìhàwọ́nà tó ṣe lẹ́yìn ànábì Musa, ó parẹ́ sínú omi ni. Ọlọ́run tó parẹ́ ńgbà náà, kò sí ẹni tí ò lè mú. Ẹni tọ́lọ́run ò sì lè mú, Ọlọ́run ò ṣẹ̀dá rẹ̀. Ntọ́lọ́run ò sì lè ṣe, Ọlọ́run tí kò sí nǹkan náà tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run lè gba àwọn ọmọ yẹn lénìí. Ọlọ́run, tó bá jẹ́ pé àwọn òbí wọn ló ṣẹ̀, Ọlọ́run dákun dáríjì wọ́n. Tó bá jẹ́ pé àwọn ọmọ ló ṣẹ̀, Ọlọ́run dáríjì wọ́n. Tó bá jẹ́ pé àṣìṣe ni wọ́n ń ṣe nínú ìlú yẹn tọ́lọ́run fi bínú, torí bínú Ọlọ́run rèé, Ọlọ́run dákun torí Ọlọ́run dáríjì wá. Àfi ànábì àfi bẹ̀ ọ́, àfi Yíṣà ọmọ Mọ̀ríámà náà àfi bẹ̀ ọ́, àfàwọn àfáà àfi bẹ̀ ọ́, àfàwọn tí wọ́n dúró pẹ̀lú àwọn ànábì pẹ̀lú òótọ́, bí àwọn Sàídìnà Aliu, bí àwọn Sàídìnà Amusa, tí wọ́n dúró pẹ̀lú òótọ́ pẹ̀lú ànábì, tí wọ́n dúró pẹ̀lú ẹ̀bẹ̀, tí wọ́n ò dúró nídùú àbòsí, àfi bẹ̀wọ̀ Ọlọ́run. A wá fi obìnrin tó dúró dáadáa pẹ̀lú ọkọ rẹ̀, àfi bẹ̀wọ̀ Ọlọ́run. Ìwọ Ọlọ́run, bí ìbínú Ọlọ́run ti ń wáyé lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí, Ọlọ́run dákun bá wa bomi ìtùnú sí mọ́ nà wá lọ́pàá àsárékì. Ọlọ́run mọ́ nà wá lọ́pàá jàǹjàǹ, mọ́ nà wá lọ́pàá àbànújẹ́. Wàláhùlà
wàlá quwwata
ìlà bìláì àlè ilẹ̀ àṣẹ òdìjọ́ mẹ́jọ yìí yóò gbé.
Òun náà lẹ ti gbọ́ látẹnu bàbá àlùbáríkà yẹn. Wọ́n ní ìwé ìtàn ti sọ yìí náà, abiyamọ abiyamọ póríṣiríṣi o. Irú abiyamọ wo ni wọ́n? Wọ́n sọ bàbá àlùbáríkà òbí dànù nílùú Ìgbòdú. Ibi tó bá ti ń bọ̀ dẹ́kọ̀ọ́dù garage, mọ́tò lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú junction, wá ti rí signboard, tàbí kó pe 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.